Bó lè gbè mí, ṣe bí bó ṣe bá mi o.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi jèrè.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Ọ̀tọ̀ ṣáà làrùn ojú, ọ̀tọ̀ làrùn imú. Ojú oṣù mẹ́sàn-án kọjá òun àgbépamọ́. Ọ̀rọ̀ tó ṣojú ìlú táyé ṣe ìyẹn ò dẹ̀ farasin mọ́. Bí mi ò tiẹ̀ ṣàlàyé jìnnà orí mi ayé ẹ̀. Ilé bàbá ọmọ kì í bọ̀ mọ́ lẹ́rù. Èyí lówó tó mì gbòòrò títí ó láàyè ìgbà kan. Àmọ́ láyé ìsìn nígbà Buhari ṣe nílé bàbá ọmọ ń bọ́mọ lẹ́rù ó láti lọ. A kì í bá ní tán káfa ni nítan ya ni mo gbọ́. Torílẹ̀-èdè yóò rí bẹ́ẹ̀ àti bákàtó. Fúlàní adaran ń gbébọn kiri. Kò dẹ̀ sóhun tíjọba wa lè ṣe sí yẹn. Wọ́n ń gbé wa lọ́mọ pamọ́, wọ́n ń gbowó ńlá. Kò dẹ̀ sóhun tí bọ̀dá wọn lè ṣe sí yẹn. Wọ́n kẹ́ran joko lóko lóko sọ̀rọ̀ wọn bẹ́ lórí. Sunday Ìgbòho jáde lọ́ba ní kí ló ṣe ṣe yẹn. Lẹ́kì tóge tọ̀pọ̀ ọmọ ti sẹ̀mínú lọ́dún tó kọjá. Ìjọba lọ́wọ́n fẹ́ ṣí láìrò tẹ̀mí tó sọnù. Àwọn ọ̀dọ́ tó jáde má jẹ́gbá o. Ẹni bá ti bá mi rẹ́ǹsì màkàrónì ẹ bá mi kí. Mo wo fídíò yẹn, mo béèrè ìbéèrè kan lọ́wọ́ ara mi. Mo ní ṣẹlẹ̀ bàbá mi sì lè yí ṣá. Tọ́ba lè ṣe yìí sẹ́ni tó lórúkọ bíi Débọ̀.
Bírú mi bá jáde, èèyàn máa jẹ rodo.
Ẹ wo orú ìyà tó fi jẹ peaceful protesters. Bẹ́ẹ̀ Fúlàní tó ń gbé AK-47 kiri ló yan fanda yìí o. One nation building freedom.
Lórí irọ́.
Peace and unity. Ìyẹn lórí ilẹ̀ iná.
Irọ́ pọ̀.
Tó bá ń tàn mí àdáyé ṣe mímọ́ tanra mi. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ìyá àgbà. Lára Sunday Ìgbòho Adéyẹmọ. Kékeré ló ń tán ṣe fẹ̀gbọ́n mi ṣòwò rẹ̀. Bí ó ṣọ̀lá Ọlọ́run, èrò wọn ìbá ti ṣẹ́. Lẹ́ni tí ó pààyàn, lẹ́ni tí ó jalè, lọ́fẹ́ jù sáà ti mọ́lé torí ìwà ìbàjẹ́ ti yín. One nation building freedom ní Nàìjíríà yìí náà, ee irọ́ ni.
Lórí irọ́. Irọ́ pọ̀.
Kàkà kíkì ní wá ṣàkàkùn ẹkùn. Kóníkálukú ṣọdẹ lọ́tọ̀ọ̀tọ̀ ló lè pé. Ẹ̀já rọ̀mọ̀ ẹrú létí pé wèrè wá wọ ẹrú ní bàbá rẹ̀. Gbọ́ tèmi ọ̀rọ̀ yóò nílé wọ̀. Káfíìrú ẹkùn wa lájà wọn lọ́wọ́ kò pọ́síbù. Kásájà mọ́lẹ̀ sẹ́kùn mọ́lẹ̀ ní mo mú wọn kóra ṣiṣẹ́. Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi o.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi jèrè.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Ìdọ̀bálẹ̀ mi rè mo bẹ̀yìn àgbààgbà. Bíbélì ní àbọ̀wọ̀ fún wa láṣẹ ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ̀rọ tàwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ọ̀la. Kí ló máa jẹ́ ìpín wa bọ̀lá bá dé? Ṣó wá dá ká máa ṣàtìpó nílẹ̀ bàbá wa ni? Ẹ dìde ràn wá lọ́wọ́, ọjọ́ máa ń lọ o. Mo mọ̀ pé ní mission, mission gidi dẹ̀ ni. Àmọ́ tábà ló máa jẹ bí ó bá lọ jẹ.
Ànádà wàhálà nìyẹn o.
Ṣẹ́rí èjò ṣèbé ó ṣe fi sórí òrùlé sùn. Àmọ́ ká má finá sórí òrùlé sùn torí òru. Ẹ̀jẹ̀ àjọ ṣètò ká má padà ṣe tó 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 tó. Ká má ṣàyè tó tó ayé àkámọ́ra o. Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi o.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Òrìṣà bó lè gbè mí, ṣe mí bó ṣe bá mi jèrè.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Bí Naija ò bá pẹ́ wá, ẹ mọ̀ jẹ́ gbódùwà nation wa.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Fúlàní ò jẹ́ àmì ẹ mọ̀ jẹ́ àrèlé wa.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Àjèjì ó bá lé ẹ̀ lọ, Oòduà nation ò dúró.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Ẹni bá wá ti wálẹ̀ wá tó ṣe rádaràda ẹ dìpọ́tì ẹ̀ lọ lé wọn.
Bí Naija ò bá pé wá, mọ̀jà gbòmìnira tiwa.
Bí Naija ò bá pẹ́ wá, ẹja dá dúró, we are Qualify for that.
Bí Nàìjà ò bá pé wá, ẹ mọ̀jà gbòmìnira tiwa.
Ẹ jẹ́ fojú sùnùkùn wá wà ní bàbá wọn, tá a bá pín tán wọn nìyá máa jẹ.
Bí Nàìjà ò bá pé wá, ẹ mọ̀jà gbòmìnira tiwa.
Bí Nàìjà ò bá pé wa, ẹ jẹ́ gbòmìnira, ẹ jẹ́ àrèlé.
Bí Nàìjà ò bá pé wá, ẹ mọ̀jà gbòmìnira tiwa.